قد بصرني بما لا يدرك البصر.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ mùsùlùmí, ẹ máa pọ́n ẹ̀sìn yín lélẹ́kọ̀ọ̀kan, ẹ má máa wọ ní kàwá wá sí mọ́, ẹ máa pọ́n ẹ̀sìn yín lé. Àmọ́ bọ́ọ̀ bá ń lọ patí sọ́ọ́ lọ báyìí.
أبقاك ربي للإسلام تخدمه.
Ní ẹ bá ní pàṣọ sílé bì kan, ọwọ́ ń bá àwọn ọ̀rẹ́ rẹ lọ sóòlè lọ báyìí nítorí àwọn obìnrin ò ní lè lọ báyìí. Àmọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọ̀jọ́ yín lójú, nítorí bá wù yín lẹ́lẹ́ wọ̀ wá. Nígbà wá sáyà bíi bàṣíà nísìsiyìí tó bá jòkó báyìí.
دوما وبالحق على الأعداء تنتصر. دوما وبالحق على الأعداء تنتصر.
Ẹ̀yin jàmá, ẹni Allahu Akbar.
الله أكبر.
Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀yàn bá fẹ́ tú ọjà, igbá àyà rẹ̀ ní ọkọ̀ gbáǹpá? Bẹ́ẹ̀yàn bá fẹ́ tú ọjà, tọ́mọ̀ pé òun fẹ́ ṣòfin, òun fẹ́ kọ́ lọ́wọ́ ọmọ bí òun lérí òfin pé òun ọ̀sàbòsí, káńtà àyà rẹ̀ tó wà tó ti trespass ní ọkọ̀ gbáǹpá báyìí. Ọ̀rẹ́ mi lọ́jẹ́, ọ̀rẹ́ mi ni lọ́jẹ́ kọ́kọ́ gbé látọ̀dọ̀ ẹ̀. Wọn ò ní sọ pé mo ṣàbòsí. Ọba àdújọ́ mi tó bá ti ń bọ̀, máa wọ jàlábíà white, kó fi fìlà white sí i, ó rí kọ́ fàáyín dùkọ́ wá dàbí kọ̀ǹdọ́tọ̀ báyìí lọ. Níbi tá a wà yìí, gbogbo ẹ̀yin ìyá wa, wọ́n fẹ́ kẹ́ ẹ fi ìjòkó yín pàlù Kùránì lé ẹ borí, ẹ wọ́n fi bórun lé orí, ẹ pọ́n ìjòkó yẹn lé dáadáa. Ẹ rí bàbá ya fọ́tò nísìnyí, ẹ fà yín inú ẹ̀jú kẹ́ ẹ má borí lọ. Alhamdulilayi.
لله.
Inú mi dùn, télọ̀ parí aṣọ mi ni wàláhì, irú aṣọ ilé mi náà bá wọ̀ wá, irú aṣọ táwọn Dangote wọ̀ ilé mi náà bá wọ̀ fàájọ ní àti fìlà, àmọ́ télọ̀ parí ẹ̀, ó wá dùn mí. Ẹ jẹ́ ń gbé àdúrà lọ́dọ̀ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, òun làwọn olólùfẹ́ tó jòkó yìí, àwọn fáǹsì wa nù ni láti jọ yìí. Ibi tá a wà yìí, Adébálá, tí wọ́n bá ń dákọ̀ àwọn àgbà ẹgbẹ́, àgbà ẹgbẹ́ Jasaki jẹ́ kan, kọ́dà kò ní wà nọ́mbà 3, kò ní wà nọ́mbà 2. Tá a ti ń bá bọ̀, tá a ti ń bá Jasaki bọ̀, tẹnu mi gbà pé èmi náà sì là á fa. Ọlọ́run a dúpẹ́ o.
الحمد لله.
Jasaki ọ̀wá kú, founder kò kú, gbogbo wa náà wà ń bẹ. Ẹ̀yin tá a tún wá fi ń jẹ alága, gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń dá sí Ọlọ́run wọ̀nyí, yóò dàbí àwàdà lójú yín. Ẹ máa wo bí tọ́lọ́wọ́ ti sẹ̀sẹ̀ fáwọn ọmọ yín. Ní a bá pè yín sí tọ́lọ́run, ẹ̀sìn wọn tẹ́ bá lè ṣe pẹ̀lú agbára yín. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba kúkú rí yín jura yín lọ. Ẹni ó fún wọn láṣọ, ẹni ó fún wọn láago, ẹni ó gbogbo tẹ́ ń fún wọn ni. Ẹ máa wọ́ Ọlọ́run bá fẹ́ sẹ̀sẹ̀ fún yín. Ọlọ́run wàá gbára dáadáa dé fáwọn ọmọ yín. Àwọn tí ọjọ́ yìí tí wọ́n bá yín ṣe ọmọ àwọn òkè àá tájù náà kọ́ yìí ni wọn ò ní mọ̀ pé lọ́dọ̀ Jasaki ní lọ́mọ tí lọ́ọ́ fi rí kó bá bu àyà gbáko eré rẹ̀. Ẹ máa bá lọ gbogbo ẹ̀ lọ lẹ́sàn. Ẹ̀yin tó ìṣe kọ́bọ́lọ́ ọ̀hún ṣe bùn yín ní àyà tó wájú àwọn pàṣọlẹ̀ tí máa fi báyìí. Ẹ̀yin náà ní ládàá yóò wá bá yín. Àmọ́ yín yóò jò yóò jù náírà má lè lọ. Torí náà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, Ọlọ́run jọ dáa fún yín.
آمين.
Ẹ sáàmì ni.
اللهم آمين.
Wọ́n tara bẹ̀ ń yà sọ́dọ̀ Alájà Bàrí ti dé. Ohun náà bàjẹ́ láti jọ́ yìí, Ọlọ́run ní bàjẹ́ tí ìlú ayé tán.
آمين.
Ohun náà dàrú láti jọ́ yìí, Ọlọ́run ní da ohun nìrú tí ìlú ayé tán.
اللهم آمين.
Ó sì máa bá gbogbo ọjọ́ mu.
آمين.
Ó máa bá ọ̀sẹ̀ mu.
آمين.
Ó máa bá oṣù mu.
آمين.
Ó máa bá ọdún mu. Ó máa bá wákàtí wákàtí mu.
آمين. آمين.
Mo ìtọrọ fún ọmọ Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà àtàwọn ọmọ mi.
آمين.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ ní ọba tó sáámi.
آمين.
Jókòó lẹ́ẹ̀ bá rí. Mo kí gbogbo àwọn ẹ̀yà wa, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Mo á padà sọ́dọ̀ àwọn ọ̀tọ̀kùlú èèyàn, Alhaji wa Dangote àti gbogbo àwọn olólùfẹ́ wa tó ń bẹ lórí ìjòkó. Alhaji wa Masoud Abiodun Turaki Dangote, Ẹni tí ò lu ọṣẹ dúdú rí njó ti dáyé pé ẹ pa nǹkan pọ̀ mọ́ kí n fi wẹ̀ kò lórí, ó sì hé ti kéèyàn máa lò ó. Àti ń bọ̀ ọpẹ́ o, àwa wọn náà ni o. No be say now now o. Àti máa ń gbowó yẹn ti pẹ́, ìdán tè tá a ti ń gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Alhamdulillahi.
Ń bọ̀ Abdulkarimi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó lẹ̀ yẹn yẹn nínú white, ọ̀rọ̀ yín ọmọ funfun.
Àmín.
Ọjọ́ ayé yín ọmọ funfun.
Àmín.
Kọ́dà wájú Ọlọ́run yín, Ọlọ́run ó jọ funfun, yóò bright.
Àmín.
Sàárè yín náà ó funfun.
Allahumma àmín.
Gbogbo tó tún wá ṣẹ́kù, Indigo òun náà dé Idris nuni. Ẹlẹ́kùnrin jẹ́ ẹni kámẹ́rà mélòó ni a ní yìí? Idris ní Idris Lawal, ọmọ bíbí Jasaki sí ni. Ọlọ́run jọ dáa fún ọ, Ọlọ́run ní pa ọ́ lẹ́kún.
Àmín.
Dangote, nínú àwọn tó ti pé bọ́lọ́run bá kẹ́ yóò máa ran Ìsìlámù lọ́wọ́ nínú àwọn ọ̀dọ́, ọ̀kan ní Idris. Òní ní ọgbà olórí ọ̀dọ́ of Jasak á fún ọ lónìí. Alhaji Abbas Abídèmí, nígbà tí mo wà ń lọrin, mo wá pe Idris, mo ní yóò bá ẹnu rẹ kọ́ńtì wo lọ wà yìí? Olóhùn wà bí báyìí. Bó o ti ń bọ̀, bó o bá ti ń bọ̀, fóònù báyìí òun ni mo fẹ́. Ó ní kò sí problem bàbá. Mo sì fẹ́ jàlábí àwọn alárúbáwá mẹ́rin, wàláyé làásìm lánàá níjọra wọn ti gbé mọ́ ìkíní wá bá wa lé. Ọlọ́run ò ní kájú pa ọ́. Ọdún ẹ̀ làwọn lọ ní April 5, inshallah, April 5 àbẹ̀lọ́dọ̀ Indigo bẹ́ẹ̀ láti máa lọ réèkì, a máa lọ. Ó ṣeun May, ọ̀yà ara mi létí, May 5 ọdún ẹ̀ láwà bẹ́ẹ̀ láti máa lọ réèkì, a máa réèkì mẹ́yẹ gan. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún, ó sì ní kánjú kú.
Àmín.
Ọlá ìyá àti bàbá.
Àmín.
Lágbára Ọlọ́run, May 1st, inshallah, ẹ fọkànbalẹ̀, àwà Ọlọ́run ò ní pa wá.
Àmín. Àmín.
À ń bẹ lọ́rọ̀ Jasaki lónìí, àwa ń ṣe Alhaji Dangote, à ń ṣe 20 kí ni rí 21 years anniversary là ń ṣe lónìí. Ọ̀rọ̀ wọn ò ní pọ̀, á máa kì í ni. Àmọ́ ẹ̀jẹ̀ á ṣàdúrà fáwọn tó ká ṣàdúrà fún, àwọn tó yẹ ká ṣàdúrà fún, àwọn tó ṣe pé Èkó ọwọ́ wọn ló wà. Bá a bá mú ọba, á wà mú chief imam. Tá a bá bí èyí bá ṣe pé ọlá akọ́lọ́hún ní èmi lọ́ba àwọn ọba, àbá tí kọ́kọ́ mú ọba, á mú chief imam. Torí pé gbogbo yín tẹ̀ ń lo ayé lọ́wọ́ lónìí, bẹ́ẹ̀ bá kú, àwa náà là ń sin yín. Àwọn ọmọ yín ò lè wẹ̀ yín. Bómi ìbáranjú kú, àwọn ọ̀rọ̀ ẹgbẹ́ tọ́lọ̀ wọ̀ bí mo fẹ́ ráyé, mo fẹ́ ráyé, omi ìranjú kú nú àwọn ọlọ́lá ni. Bó ti sojú kalẹ̀ nínú ilé nì. Àyàwó wá pé wọ́n ń bẹ nínú ilé wọn, wà lórí bẹ́ẹ̀dì wọn. Àwa àáfàá láwa wọlé, òun lọ́mọ tó lọ kojú bọ̀. Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ kí n dàbí Tinubu, mo fẹ́ kí n dàbí kínní. À ọ wà sáré kárẹ̀. Tinubu ní fáìn ní fúrẹ́sì hùn. Ìwọ wá fẹ́ kọ́pì Tinubu, wo bí wọ́n ti wá lálàsí, ó tún wá kú ọlọ́ọ̀ kákò torí wọ́n nínú ẹgbẹ́ tó wà àfi kéèyàn kákò kó tó kú. Àwọn àáfàá yìí náà làwa ń wá ẹ̀ ń lọ́dọ̀ ìmámùnú. Èyí tí ń rùn nù yín náà tá a máa ń tọ́lọ̀ jẹ ń gbò kú tán ń sì ń rùn. Àwọn àáfàá náà wọ́n wọlé. Òun ló fi já sí pé ẹjẹ́ àṣàdúrà fún bàbá wa ìmáàmù àgbà fún gbogbo Lagos State. Ọlọ́pàá wa pẹ̀lú bàbá.
Àmín.
Ọlọ́pàá má da ọlá bàbá rú.
Allahumma àmín.
Wọ́n fi dọ̀tí yí bàbá la.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Àṣàdúrà fún bàbá wa ọba Èkó, bàbá wa Ridwan Akiolu, ọlọ́pàá nù, ọlọ́pàá. Èmi ọ̀rọ̀ náà ibi tó gbọ́rọ̀ gbà níwájú Akiolu tọ́lọ́ ọlọ́pàá ni. Àwọn ọmọọṣẹ́ rẹ̀ wọ́n dúró yìí. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ bàbá ọba bí ò ti da, àwọn èèyàn jàyàn ní kíní ìdí AK-47. Ọlọ́run bá ṣe bàbá wa Akiolu pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ba Èkó jẹ́ mọ́ wọn lérí o.
Àmín.
Àwọn àṣàdúrà fún Jagaban, Jagaban ẹ́ aṣíwájú ọmọ lódòdè 20 kilo gbé kí n wí bẹ́ẹ̀, 2023 sóòkò tẹ́ ẹ fún nísìnyí.
Allah.
Allahu Akbar. Adébára ní òun ò ṣe méjì o, òun ò sì sojú méjì 2023 dé. Bàbá Jagaban Adébára wí bẹ́ẹ̀ o, ìtọ́ fọn sínú fèrè mo wá bá fọ́n jáde. Ọlọ́run bá wa ṣe bàbá wa Tinubu pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àti ẹ̀rẹ́ ni tí ó bá wa lọ ọ̀dọ̀ wọn tí ó bá wa gbowó àdúrà wa. A ti ń ṣàdúrà bàbá Tinubu ń jàsá kì í náà ọlọ́lọ́mọ yẹ ọdún náà. Àárí kọ́bọ̀ owó àdúrà bàbá Tinubu. Ẹ̀yin tẹ́ bá máa bàbá Tinubu ẹ láń ṣàdúrà ní kọ́májà àdúrà bíi tí gbogbo èèyàn bá pé sí nìkan. Àwa náà pé sí àyín kí wọ́n fowó àdúrà ránṣẹ́ sí Jàsáàkì. Ẹ lákẹ́ bá a jí ọ̀dọ̀ yín nù. Ọlọ́wọ́ bá a ṣe bẹ́ẹ̀ insha Allah. Mo wá gbé àdúrà látọ̀dọ̀ tọ́ládùá ló máa pọ̀ lẹ́nìí. Gbogbo alárànṣe Jazak, gbogbo alárànṣe Jazak, ọlọ́ba pẹ̀lú wọn.
Àmín.
Pàtàkì jùlọ àdúgbò tá a wà yìí, bí Jazak bá ti gbé nǹkan kankan lẹ̀, gbogbo yín lẹ̀ pélé ẹ̀ dúró ti bí Adébára, ẹ̀ dúró ti Jazak. Ọlọ́wọ́ èyí á rí jẹ̀gbọ̀n, gbogbo yín yẹn ọlọ́wọ́ wọlé Qur'anul Azim, ẹ̀ máa délé bá rí, ẹ̀ máa rìnà kórè.
Àmín.
Tọ́pìkì mi lónìí, Alhaji Dangote, mo láìkí tọ́pìkì náà. Òfo láyé, òfo láyé. That is today's topic. Òfo láyé. Ah, gbogbo ẹni tí bẹ́ẹ̀ yàn yín, ẹ mú wá sí lọ lónìí. Òfo láyé. Bọ́ ọ dá bó ojú kínú lọ tó yẹ pé tó ń bá rìn òtún máa ń mì ẹ̀ àwọn palẹ̀ mẹ́ẹ̀fúnlẹ̀ ni kòkòrò ní ọ̀jẹ̀ ọbọ̀ ti dá òfo láyé.
ألا إنما الدنيا كأحلام نائم.
Kò yé ẹni tí ń wáyé báwọn Abdulkarimi, ẹni tí ń wá ayé kò yé báwọn.
ألا إنما الدنيا كأحلام نائم وما خير عيش لا تكون بدائم.
Alhaji Abiodun Dangote Turaki, ẹni tí ń wá ayé, ẹni ọ̀rọ̀ra ẹran létí, ẹni ọ̀padà ayé ọ̀dà rárá. Ayé ìbáni wá nǹkan dáadáa, nǹkan bú ní bá ní wá lọ́ọ̀bá yẹn wọ́ ọkọ̀ tí ọ̀dà nísìn ayé ní jẹ́ bẹ́ẹ̀.
ألا إنما الدنيا كأحلام نائم وما خير عيش لا يكون بدائم.
Bọ́ ọ bá torí ayé tó gbàgbé èrò tó kí má, tó o bá torí ayé tó gbàgbé ẹ̀sìn tó sí má, Ọlọ́run ní sùúrù, Ọlọ́run máa wo ẹ̀dá ni, Ọlọ́run èékánjú. Dangote, Ọlọ́run ọba kì í kánjú rárá, Ọlọ́run ló ní sùúrù jù. Ẹ wo ilé ìbò ti ga tó yìí, Niger Insurance PLC, ẹ wo bó ti ga tó yìí, ẹ máa wo Ọlọ́run bó ti ní ibi tọ́lọ́run ní sùúrù dé. Bẹ́ẹ̀ bá gùn nísìn tí wọ́n á mérí bọ̀ lẹ́lẹ́ báyìí tó fẹ́ bẹ́ sẹ́wọ̀n bọ́lọ́run ọyẹ kọ́ Ọlọ́run kápá kó tó pé ah káì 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 kò gbọ́dọ̀ lọ, Ọlọ́run máa wọ̀ báyìí ni. Tẹ́ bọ́ọ̀lẹ̀ tẹ́rìrì ó fi túbá yẹ́nyẹ́ tọkọ lọ́ọ̀lọ́ tíjọba lọ, Ọlọ́run ti máa wọ̀ ọ́ ni. Ọlọ́run ló ní sùúrù jù. Ọlọ́run ló ní sùúrù jù dépò pé bẹ́ẹ̀ bá lọ sóògùn tí ọmọ wa rẹ̀ tó bá dúró wájú ìbọn sójà. Àmọ́ bí wọ́n dá ìbọn sójà sí lọ́tọ̀ ni, èèyàn wá dúró wájú ìbọn sójà wá pé ìwọ yín wò. Sójà ọkọ̀ọ̀kan rẹ́rìn pé ẹ my dear brother, I say make you get inside. Ah, torí sójà máa tó ń gbé dání. Ọlọ́run ó sì máa wọ ọ̀nà títí tó fi fàyà sẹ́ tí ó fi yìn tó fi give up. Bàbá yẹn ní sùúrù púpọ̀. Torí náà wá rọra wá ayé, rọra wá ayé.
ألا إنما الدنيا كأحلام نائم.
Gbogbo ẹ̀yin tẹ́ wá bá Jazaki yọ̀ lónìí, 21 years anniversary òun la ń ṣe lónìí, adúpẹ́ fún Ọlọ́run. Ká àlámì náà ìmí ayé dà gẹ́gẹ́ bí àlá tá a láǹgbà tá à ń sùn. Ẹ ò bàtà lálàá, mo lówó, mo ní mọ́tò bíi Dangote, mo kọ́lé bíi Dangote, àmọ́ ń bọ̀ ilẹ̀ ẹ̀rọ bíi Dangote. Nígbà tí ó yájú ọba rẹ̀ lérí ẹni tó ń tẹ̀ fún.
ألا إنما الدنيا نائم.
Alẹ́ ní tí ń wáyé ẹ̀wí fún ẹni ọ̀rọ̀ ra kí ló rí mbẹ́. Bàbá tó lóun ọbọ, bàbá tó lóun fẹ́ bọ sògùn owó, bí ẹ bá ṣe pé rí ẹ̀yin méjèèjì jọ dàrú. Bàbá tí ó sògùn owó fún ọ, òun ní rùn yìí. Aṣọ rí ò sí lára bàbá tó fẹ́ sògùn owó. Ilé eré kọ́ ni bàbá tí ó sògùn owó ń gbé. Ọba lóun sògùn owó fún ọ, ìwọ náà tó wá wọlé. Bàbá bò ògùn owó ṣe ni eléyìí ibú ọwọ́ rẹ̀ ṣé bí ó ti ń rùn ní ọmọ àrùn.
ألا إنما الدنيا كأحلام نائم.
Àní ẹ sọ bẹ́ẹ̀ ni ti ń wáyé, ẹni ó ṣe kèsèdì, ẹni ó tán báàkì kọ́mọ wà ayé má. Ayé ìsinmi débi tó da, ayé ìbáni débi tó da, ayé ìsọnilókọ tó da, ayé ìwọ̀sọ tó da sí yẹn lọ́rùn, ayé ní ìwọ bàtà tí ó da sí yẹn lẹ́sẹ̀, ayé ní jẹ́ bẹ́ẹ̀, àmọ́ tì ní.
وما خير عيش لا يكون بدائم. تأمل إذا ما نلت بالأمس لذة.
Abdulkarim ń bọ̀, ń bọ̀.
فأفنيتها هل أنت إلا كحالم.
Ń bọ̀ Abdulkarim. Jẹ́ yòókù ọdún Ìbàdàn lọ́la lọ́dọ̀ Hamzat Eriyomi. Yá lọ lò yòókù ń bẹ̀. Àmọ́ ìjẹ́ mẹ́rin àǹfààní náà ni pé tọ́pìkì yìí tẹ̀ wá gbọ́ lónìí kí ni pé òfo láyé tó bá fẹ́ mọ̀ ìwọ tó dágbà tó ń bẹ ní múndíá tó pé tó bá rìn báyìí eré àwọn ọkùnrin mọ́ nara wọn ni ìwọ lọ́lọ́ ní ìsìlẹ̀ ni kò wọ́ mọ̀.
ألا إنما الدنيا كأحلام نائم.
Ìwọ ọkùnrin náà gbogbo ṣe handsome nígbà tó ń bẹ ní kékeré gbogbo ti da wọ́n bá rìn àwọn obìnrin a máa fẹ́ rí bára wọn ìwọ lọ kọlà ìlà sì ti hàn bí bá rẹ́rìn ní sẹ́ẹ̀rì ìlà ń bẹ lórí ìyá ìsìnkọlà ẹ̀yà jẹ́ rẹ́rìn ẹ̀rí là nísìnyí sẹ́ẹ̀rí là à ń kú lọ́nu.
Àlá.
Ẹ̀yin náà ń kú lọ́nu.
ألا إنما الدنيا كأحلام نائم.
Adébọ́lá òfo láyé best topic ní topic tó mú wa lọ́dún yìí. Òfìfo láyé kò sí nǹkan kan mbẹ̀. Ẹlẹ́kùn ẹ̀wà Abíọ́lá jó ti lọ Èkó náà lè kó mọ̀ ń jẹ́ Abẹ́òkúta l'Abẹ́òkúta ń jẹ́. Ẹwà àbíwá àbífọ̀láwíyọ́ ayé ò torí ẹ̀ yìí ó kọ padà àṣẹ òfìfo láyé.
ألا إنما الدنيا كأحلام نائم.
Gómìnà wa Sanwó-Olú yà á ṣàdúrà fún kí ló dé tá a fi ṣàdúrà fún ni pé kò ní wàhálà pẹ̀lú ìjòkó yìí. Àwọn kan bẹ ní ìbọn wá gbé pé ìlú mi ni àádá kìíní kan dé mú báyìí wọ́n tẹ̀ wá ń kó bá wà fà pẹ̀lú kìíní tán dàdé mú ni. Ṣe irú àwọn tí ó fún wa lówó àní dá wọn mọ̀ ìkànnì ẹlòmíì ọwọ́ àwọ̀ kìíní òde gbogbo orú yà yín báyìí. Ó sì ní owó ẹ wàá ní mọ̀ kóhun ni. Àwọn èèyàn ní ọmọ ajá alẹ́ ìfẹ́rẹ́ pé Dangote nù ẹ dàbí àwọn dà òun ló jòkó láàárín wọn. Kíní ń mo wá bẹ lọ́hùn bíi ìyàwó kan tí mo lọ ń bàdàn mo ní mo fi Àlùkùránì bẹ gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Bí Ṣèyí Mákindé gan bá dé yìí, á bá Àlùkùránì bẹ kọ́lá kó ṣe pé kiri yóò ní. Bá a bá fi Jésù bẹ tí ó bá gbọ́, á wà á fọlọ́hùn bẹ. Ẹ dákun ẹ yọ kíní kó mú gbogbo ẹ̀yin tẹ̀ bẹ ní àìtẹ́bù. Kálukú bá fa kíní yọ. Nínú họ́ọ̀lù ńbàdàn kálukú bá fa kíní yọ mo ní ó tiẹ̀ ti dáa ọmọ Àríṣekọ́lá kọ́ yìí àkọ́bí Àríṣekọ́lá ó tiẹ̀ wà bẹ́ẹ̀ ní wá ń yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni tí ń bá gbà fún wọn kí wọ́n lo kínní ni wọ́n kó bá àfa ni ẹni ó yẹ kó fún ọ 100,000 wọ́n máa mú 500 bọ̀ báyìí yóò wá sọ ọ́ lẹ̀ o ní mọ̀ pé tó yẹ kó fún ọ 100,000 ni Ọlọ́run sì wá ṣe wọn níyà yín kò sẹ́ni ó lo kínní ni kọ́dà bí yẹn fọwọ́ dí imú ọba dàsìkò tá a gba owó á ní ọ̀ka ọwọ́ kúrò nínú. Torí náà ẹ wá ayé ní wọn ẹ̀yin lọ́la ẹ̀yin lẹ́ ń bọ̀ lọ́la ẹ wá wo Sanwó-Olú ake iná àti iná fún Sanwó-Olú ibi mo ti lọ́nu kí ló jà ké fún Sanwó-Olú à ń gbádùn lásìkò yìí púpọ̀. Ìjọba wọn yìí dáa. Ẹ dákun ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ tó bá fẹ́ kọ́ lọ́wọ́ gba àwẹ̀ wọn ẹ ní sùúrù yìí fẹ́ kẹ́ interrupt. À ń gbádùn ìjọba yìí. Inú gọ́fúnà tọ́lọ́wọ́ ó jọ dáa fún ju gbogbo gọ́fúnà lọ tìlọrin jẹ́ kan. Gbogbo ọ̀nà wa àjọba tàná àti wọ́n yàn wá jẹ ni. Gbogbo wa bọ́ ta là ń gbé yẹ ẹ́ eléyìí ní ọba wa ṣe Ọlọ́run sì gbóhùn wa à ń sànáwó yàrá ńlọrin níṣẹ́ ni lásìkò gómìnà tòní Abdulrahman AbdulRazaq gómìnà tó dáa. Àwọn APC wọ́n lè yàn fàálẹ̀ o Ọlọ́run Yóò dáa fún wọn lọrin. Gbogbo tí gómìnà àwọn tànà ò ṣe, àwọn eléyìí ṣe. Ṣé ẹ rí gbogbo ọ̀nà tí gbogbo ẹ̀ ń já gálọ́ọ̀bù gbì gbì ń wá ṣe tìǹ. Gbogbo ibi tó mi ò dé, ẹ̀yin APC, Ọlọ́run ó san yín lẹ́san àtàwọn àtọmọ yín.
ألا إنما الدنيا
كأحلام نائم.
Owó bẹ lára mi mo ti dó yìí, àsìkò APC náà ni àpò wa ń kú kẹ́kẹ́kẹ́, àsìkò APC ni lásìkò àwọn tọ̀hún ni àárín gangan gbogbo bíi ànímọ̀ pa náà lè wa kọ̀ pa lásìkò àwọn APC yìí.
ألا إنما الدنيا
Fọ́ gílóòbù.
كأحلام نائم.
Sọ àwa ní ṣàdúrà fún Sanwó-Olú bí eléyìí, ìlú ló ṣe gbogbo ẹ tó gbogbo ẹ lọ́tùnù ẹgbẹ́ tẹ̀tẹ̀lẹ̀ ni ìjà gbọ̀ngàn àsìkò Sanwó-Olú gbogbo ẹ lọ paná kò sáwọn ọmọ tí màá pé ẹ fún wa ń tiwa kò sí mọ́ gbogbo ẹ wọ́n páàkì àsáwọn ìjọba tà náà ò rí nǹkan kan ṣe, ìjọba là ń lò lọ́wọ́ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dákun, ìjọba là ń ṣe kí ni òun là ń lò lọ́wọ́ yìí. Mo sì láìkì ẹ̀, mo láìkì Sanwó-Olú gan. Ọlọ́run jẹ́ orí kìíní yìí sọ̀ síbi ọ̀dà.
Àmín.
À ń gbádùn rẹ dépò pé kọ́dà àwọn èèyàn ti sílẹ̀kùnlẹ̀ pé ó tún lọ ọlọ́dún 8, ọlọ́dún 8. Ìjọba dáadáa ni mo fẹ́ràn ẹ̀, kò síjà, ó lóun ọ̀fẹ́ jà, òun ò sí, kò sí wàhálà. Iṣẹ́ ń bọ̀, à ń kọ́lé iṣẹ́ lọ́wọ́ láti àwọn Sanwó-Olú yìí, wọ́n ń kọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ dáadáa báyìí nísìnyí. Tẹ́ máa rí ẹ pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Èyí ń tó bẹ́ẹ̀. Àbáyàyà.
سبحان الذي
Ẹ̀dùn náà aláàbíkà sí ìhùn láwùjọ tèmi lọ kí láadé wọ́n sì àgbẹ̀ pàǹdùkú lèmi lọ ní. Allahu Akbar.
سبحان الذي
Mo fẹ́ kí àwọn èèyàn jókòó tán náà. Àkànjú àwa la ní jasaki àkànjú. Ọlọ́run tiẹ̀ ṣeun, àwọn ọlọ́pàá já ibi báyìí nígbà tí iyọ̀ já ọbẹ̀ nù. Bẹ́ẹ̀ bá fẹ́ wo ìjọba Nàìjíríà, Adébáyọ̀ dàkún fèrèjì mi jẹ́ ìyá síbi ọ̀rọ̀ ìjọba Nàìjíríà díẹ̀. Ìjọba Nàìjíríà, ẹ̀yin lẹ́ẹ̀rọ̀jọ́ gbẹ̀yìn níwájú Ọlọ́run, ẹ wàá jẹ ìyá láyà àyà eré ikú yà. Bẹ́ẹ̀ bá kọ́kọ́ bẹ́ẹ̀ wò ìjọba Nàìjíríà, ẹ ti bí àwọn ọlọ́pàá wò. Àwọn ọlọ́pàá tó wá ń dààmú wa, àwọn ọlọ́pàá tó wá di pé wọ́n di yẹ̀yẹ́ lọ́wọ́ wa táwọn fún ₦50 tó ń pè yes go on sọ̀hún, are you coming back? Ẹ̀yin lẹ́sà àwọn ọlọ́pàá, àwọn sọ yín di báwọn. Ìjọba Nàìjíríà kò lè yẹ yín, Ọlọ́run bá ṣàánú yín lókun. Ẹ lọ gbogbo ìlú òyìnbó, à ń gbádùn ayé wa ń bẹ̀ ni. Alhaji Abbas, mo dé ìlú òyìnbó bí èyí bá ṣe tọmọ àti tìyàwó Dangote, mo búra pẹ̀lú Ọlọ́run àtàwẹ̀ tí ń gbà lọ́wọ́ ìfẹ́ wálé mọ́. Ah, dáadáa ayé mọ̀ nbẹ́ bí ayé wa. Ìwà wò pé ṣé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ṣe pé rí yín dàgbé rí yín fọ́, ṣé bẹ́ẹ̀ wá sí bíbá yìí. Mo pàdé Abubakar Abdulsalam, wọ́n fà pọ́tfólíò lọ́wọ́ fún báyìí, ní sọ fẹ́ tàjọ lọ pé owó wa nù o, owó àwọn tó jí kó wa hàn. Owó àwọn tó ń gbé lọ. Nàìjíríà mo ti rí i pé èèyàn rí dáadáa báyìí kò sì jowú ẹ̀ sínú ìlú tiẹ̀. Nàìjíríà mo ti rí. Ẹ wo hospital. Ẹ dákun, a máa kí gbogbo àwọn tó bá dé tọ́lá àwọn tá a fẹ́ tà náà nù àfi ká sì bọ́ wọn. Kí ló gbé? Àgbá owó ikùn wọn yìí dànkù lóòótọ́. A nísàárẹ̀ máa bọ̀. Àmọ́ mọ àwọn olówó díẹ̀. Wàláì inú rẹ̀ máa dùn. Insha Allah. Ọmọ ṣe kí ni kan ò ṣe lónìí, ẹ kó kó lù lọ́wọ́ kó máa fẹ́ jíjí ń dín gbàngbàngbàng. Wọ́n ti ń bọ̀ kí máa kó ìlú lọ́wọ́ ni. Ọlọ́run jọ dáa fún yín, inú yẹn máa dùn. A máa wù mí kéyìn orin kókó àǹbàgì lọ́wọ́. Inú rẹ̀ máa dùn. Ọlọ́run o, àlìjánnà ìyẹn ṣe wàhálà kó tó rí wọ̀.
هي دار الأذى والقضاء ودار الفناء ودار الديار.
Yes, àmúra ká gba owó, wàhálà ò sí níyà yìí, abẹ́ gbowó ni.
ولا تنس يوما تسجى على سريرك فوق رقاب النفر.
Kí n ṣe sùúrù díẹ̀. Àfẹ́ Yàyà Sókótó, Ẹ̀yin jàmá, ẹ jẹ́ ń ṣe wáàsí díẹ̀ fún yín ká tó wá bọ́ síbi owó.
سبحان الذي
Mímọ́ Ọlọ́run.
قدر رمضان لأمة محمد.
Mímọ́ Ọlọ́run ọba tó ṣe pé ọ̀kadàrà Ramadana tá ń gbà lọ́wọ́ yìí, ọ̀kadà rẹ̀ fáwàwò àwa ìjọ Ànábì Muhammad. Ọ̀kadà rẹ̀ fún wa, ó gbọ́ ọmọ mùsùlùmí tó ń bá ń bẹ láàrin wa níyì, tó o bá gbá àwẹ̀, tó o gba àwẹ̀, bá a bá yìí dá ọmọ a sì ṣe pèlè ọ, torí pé dandan ní àwẹ̀ Ramadana. Ó kọ̀ ọ̀rẹ́ mi níjẹ́ táyé Saheed, ọlọ́nkọ́ wọlé àti jẹ́ bẹ́ẹ̀ Saheed àtọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kò wọ́n àdúgbò ọmọ tó bá bí.
Àmín.
Inshallah. Afáyàyà.
وأنزلنا.
Ẹ̀yin jama, ẹni nà. Ẹ̀yin la wá wá, ẹ̀yin la wá wá. Sẹ́rà wẹ̀lẹ̀ yìí wọn àwọn tí lò tán wọn lọ lò. Ẹ̀yin lọ la. Ẹ wá ẹ ti wá sí mú. Ìwá sí mú. Ẹ kó sí àyè bẹ́ẹ̀ wọ ẹ wọ bẹ́ẹ̀ ẹ jókòó straight. Ẹ jẹ́ kó neat. Ẹ̀yin wá wù wá ní ẹ̀yin ò ní ẹ̀ ní sanwó. Wà á ń sàrà.
وأنذرنا.
Ẹ̀yin jàmá, ìgbà tó ta wá lọ́rẹ, ó ta wá lọ́rẹ oṣù yìí tán, wà á ń sàrà ná, Ọlọ́run wa ń kìlọ̀ fún wa.
على أن نترك الدنيا.
Ẹ bá gbọ́. Àlà ànàtìrúkà dúníyà ẹ̀fà yélẹ̀ wà á ń sàrà ná àlà ànàtìrúkà dúníyà. Ọlọ́run wa ń kìlọ̀ fún wa pé má lé ayé, má wá ayé, má fa ayé, má pè ayé, má lé ayé ńlẹ̀kulè, payé tì, máa bá tèmi Ọlọ́run lọ àti iṣẹ́ òòjọ́ rẹ̀. Tọ́ ọ bá lé ayé jù, ọ̀sẹ̀ ìmí Ọlọ́run. Nígbà náà wọ́n ní kó o mérí wá, nígbà náà wọ́n pe kó o gé ahọ́n wá, nígbà náà wọ́n pe ọmú ọ̀tún àfín, ọmú tèèyàn dúdú, ọmọ àlọ́ rí ọmú ọlọ́mú kí. Wọ́n wá pé ìfun díẹ̀, sàkì díẹ̀, ẹ̀dọ̀ díẹ̀, àmọ́ díẹ̀. Wọ́n wá pé ọ̀jẹ̀ ẹ wò gan. Kí ló lérè bẹ́ẹ̀? Ayé kí ló lérè bẹ́ẹ̀?
لقول النبي.
Gẹ́gẹ́ bí gbólóhùn Ànábì Muhammad ẹ̀ wọ́n
Sallallahu alaihi wasallam.
ẹ ló bá Ànábì gidi ṣe.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa bá wa sọ̀rọ̀ báyìí.
الدنيا ملعونة.
Ànábì ní ẹjẹ́ ṣe wá àdìbò yìí. Ayé ń tá a ṣépèlé ni.
وملعون ما فيها.
Ẹ̀rí wàmàlì rúrù máa fi yà. Kọ́dà etí ń bẹ nínú ayé àṣepèlé.
إلا ذكر الله.
Kí la yọ ọ́ lé àwọn Ọlọ́run tá a ṣépèlé? Dhikrullah, ìrántí Ọlọ́run.
أو عالما.
Kí la fi lẹ̀ tá a tún ṣépèlé? Aliman, àwọn onímọ̀. Àwọn onímọ̀ wo? Àwọn tí wọ́n lò ó, tí wọ́n tẹ̀lé, wọn ò pa nǹkan pọ̀, wọn ò máa lọ ṣe sàlísàlí lọ́dọ̀ olówó kan nítorí kọ́ bá fún ọ lówó, wọn ò máa lọ kẹlẹ̀ kó olówó kẹgbà náà sọ́láṣí mọ́líkù yẹ yín. Alẹ́ nìkan ní alájẹjọ máa rántí wa nínú àdúrà. Mo ní ẹ wá, èèyàn ti ẹ kú o, èmi ò lè rántí yín o, fún mi ní dọ́bà fún mi yíyá iná ni mo ti ṣàdúrà pọ̀ lọ́wọ́ máa bá ń bọ̀ láti àmọ́ kí n délé kí akẹ́rẹ́ kan náà Alájì Nájímù tèmi ẹ ti jẹ́ Alájì Nájímù kí ni? Ẹ bàbá mi bẹ lálùkì àmọ́, ìyá mi bẹ lálùkì àmọ́, ìyìn tí ṣàdúrà bá wọn, wọ́n máa dàpọ̀ Alájì Nájímù èló ló fún mi? Ìwọ tó ru mílíọ̀nù lọ́wájú olórin tó ní Ajírazaki máa bọ̀ ń bíbá ya Ajírazaki ó lọ́ba tán. Èmi ní kémi máa ṣàdúrà lérí 100.
أو عالما أو متعلما.
Afọyẹyà àwọn aliman ntẹ́mi Ọlọ́run ọba òsèpèlè nu ayé aliman onímọ̀ àtúwọ́n yàtọ̀ sáwà wọ̀nyí, wọ́n bẹnu lé, wọ́n dúró wọn, wọn jẹjẹ kújẹ, wọn ò wá wa kú wa, wọn ò wá kẹ́nìkan ọ̀rọ̀ àwọn báwa ti ń wá kí wọ́n rí wa yìí, àwọn ò fẹ́ mú anybody. Aṣọ tí wọ́n wọ̀ lọ jímà èyí tó lọ yìí, òun náà wọ́n tún wọ̀ léyìí tí tún bọ̀ wáyìí, wọ́n rọra máa bọ̀ wọn.
Wọ́n sì gbọ́ Ọlọ́run yé lé pé kéèyàn ó rìn lọ jímọ̀ ọbẹ̀ tà.